Síkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Vincent Enyeama, ló ti sọ di mímọ̀ wípé ó nídìí pàtàkì tí òun kò ṣe fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó sọ di mímọ̀ pé ìdí pàtàkì ni ó wáyé láti má fi orúkọ sílẹ̀. Ẹ má gbàgbé wípé látìgbà tí Jose Peseiro ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti kéde ipò náà gẹ́gẹ́ bí ipò tí ó ṣòfò, tí wọ́n sì ti lọ oríṣiríṣi àwọn akọ́nimọ̀ọ́gbá mọ́ iṣẹ́ náà. Vincent Enyeama ló ti wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ìdí pàtàkì tí òun kò ṣe gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá àbí fi orúkọ sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wípé òun kò ní ìwé ẹ̀rí tó yọrantí láti gba iṣẹ́ náà. Bákan náà, òun gbájúmọ́ iṣẹ́ àkànṣe iṣẹ́ ilé ìtura rẹ̀ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Vincent Enyeama, ẹni tó sọ di mímọ̀ fún iléeṣẹ́ eré ìdárayá kan wípé kí ènìyàn tó lè jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ó gbọ́dọ̀ ní àwọn ìwé ẹ̀rí kan tó jẹ́ ojúlówó èyí tí ó sì bá ìgbà mu. Ó sọ di mímọ̀ wípé ìdí pàtàkì mìíràn ni wípé òun jẹ́ olókoòwò, torí náà ni òun ṣe gbájúmọ́ ìgbéga àti ìdàgbàsókè ilé ìtura rẹ̀ èyí tí iṣẹ́ ń lọ lọ́wọ́ níbẹ̀. Ó ní gbogbo eléyìí ni kò fún òun ní àǹfààní láti lè lọ fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, gẹ́gẹ́ bí àjọ NFF ti ṣe fi léde ṣáájú. Bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Ìkẹ́ Ṣòromú, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons láti ní àfojúsùn tó lọ́rìn nígbà tí wọ́n bá ń kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France ní ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Super Falcons ni wọ́n ti kó sínú ìsọ̀rí kẹta, Group C, pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Japan, Brazil àti Spain, ìsọ̀rí tí wọ́n pè ní ìsọ̀rí ikú, Group of Death, gẹ́gẹ́ bí èròǹgbà àwọn ènìyàn. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n kópa ni wọ́n perégedé lẹ́yìn ọdún 16 fún ìdíje Olympic lẹ́yìn tí wọ́n fi àgbà àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ìkẹ́ Ṣòromú ló ti wá sọ ọ́ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ akóròyìnjọ ní ìpínlẹ̀ Èkó wípé òun rọ àwọn ìgbìmọ̀ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti ṣọ́ra ṣe nípa yíyan àwọn agbábọ́ọ̀lù sórí pápá. Ó rọ̀ wọ́n wípé kí wọ́n má fi ti ọjọ́ orí àbí ti gbajúmọ̀ ṣe láti yan àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí. Bákan náà ló rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti ní ọkàn akin kí wọ́n sì ní àfojúsùn láti rí i pé wọ́n ṣe dáadáa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France lọ́dún 2024. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn yóò máa fi igagbága lákọ̀ọ́kọ́ pẹ̀lú orílẹ̀-èdè Japan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí yóò máa gbìnàyà ní ọjọ́ 24 oṣù keje tí yóò sì máa parí ní ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, Jannik Sinner, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná tako ìròyìn tí àwọn èèyàn ń gbé kiri nípa bí wọ́n ṣe ń fi òun wé àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Novak Djokovic àti Carlos Alcaraz. Ó sọ di mímọ̀ wípé àwọn akẹgbẹ́ òun yìí tí wọ́n fi òun wé ni wọ́n yàtọ̀ sí òun. Ọmọ orílẹ̀-èdè Italy tí ó ṣe bẹ́ẹ̀ tí ó wà ní ipò keje lórílẹ̀-èdè àgbáyé tí ó sì ti ń léwájú àwọn Akẹgbẹ́ rẹ̀ bíi Novak Djokovic, ẹni tí ó gba ife ẹ̀yẹ Australian Open gbẹ̀yìn, ni wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé kí wọ́n má fi òun wé àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré bíi Novak Djokovic àti Daniil Medvedev gẹ́gẹ́ bí wọ́n ṣe yàtọ̀ sí òun. Bákan náà ló sọ̀rọ̀ nípa ti agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alcaraz. Ó ní agbábọ́ọ̀lù lórí kankéré yìí ni òun náà ṣe dáadáa bí kò bá ṣe ti ìfarapa èyí tí ó ti dá lọ́wọ́ kọ́. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG Luis Enrique ló ti sọ di mímọ̀ wípé òun ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ níbàámu bí wọ́n ṣe fẹ́ gba ife ẹ̀yẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje UEFA Champions League, ibi tí abala àkọ́kọ́ yóò ti máa wáyé lórílẹ̀‐èdè Germany lọ́sẹ̀ tó ń bọ̀. Luis Enrique ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ó kù díẹ̀ kí àwọn mọ́wọ́ bá ife ẹ̀yẹ líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì fún ìgbà 12. Ó ní tó bá ṣeé ṣe tí àwọn bá gba eléyìí, àwọn yóò kojú àfojúsùn àwọn sí ìdíje UEFA Champions League. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti jọ sọ̀rọ̀ rẹ̀ ní àárín ara wọn, tó sì jẹ́ ohun ìwúrí fún òun àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti rí pé àwọn fi ìtàn balẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ó wá sọ ọ́ di mímọ̀ pé ohun tó ṣe pàtàkì jùlọ ni àti máa ṣe àṣeyọrí lóòrèkóòrè láti rí pé ọwọ́ àwọn bá ife ẹ̀yẹ mẹ́rin èyí tí àwọn ní lérògbà. Bí ẹ kò bá gbàgbé, ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ ló kù fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Àwọn agbábọ́ọ̀lù méjì nínú ìdíje English Premier League ní ọwọ́ òfin ti bà lópin ọ̀sẹ̀ tó kọjá látàrí pé wọ́n fura sí wọn wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ àti ṣíṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú obìnrin, gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn UK Sun fi léde. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù méjì yìí, ọ̀kan lára wọn ló jẹ́ ẹni ọdún 19 tí àwọn méjèèjì sì ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé ọwọ́ bá àwọn méjèèjì gẹ́lẹ́ tí wọ́n ṣetán pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lórí pápá, tí wọ́n sì ń padà lọ sí yàrá ìgbáradì wọn. Ní báyìí ni wọ́n ṣe sọ di mímọ̀ pé ọwọ́ bá wọn látàrí pé wọ́n ní pé wọ́n fura sí wọn wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ètò ìfọ̀rọ̀wérọ̀ ló ti ń lọ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ sí iwájú wípé lẹ́yìn tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà làwọn gbé ìgbésẹ̀ láti lọ rí ọwọ́ tó àwọn agbábọ́ọ̀lù méjèèjì tí àwọn sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní ní báyìí àwọn méjèèjì ni wọ́n ti gba onídùúró wọn pẹ̀lú wípé wọn yóò máa yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá lóòrèkóòrè. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti gbà wípé ó ṣeéṣe kí òun máa sunkún tí òun bá ń fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní ìgbàgbọ́ ti wà lórí rẹ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ìparí sáà yìí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tẹ́nikẹ́ni kò tí mọ̀ báyìí. Victor Osimhen ló fẹ́ iṣẹ́ àdéhùn rẹ̀ lójú sí nínú oṣù kejìlá ọdún tó kọjá láti rí pé owó tí wọ́n lè fi rà á ló sún sí mílíọ̀nù €120 million ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé lé lórí. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti dàbí akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó fi mọ́ àwọn olólùfẹ́ wọn látàrí ipa tó ti kó nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ẹni tí ó gbá góòlù 26 wọlé níbi ìdíje ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ 32 fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, èyí tí ó fi gba ife ẹ̀yẹ Scudetto fún wọn fún ìgbà àkọ́kọ́. Victor Osimhen ló ti wá ṣe àpèjúwe àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ èyí tí ó dára jù lórílẹ̀‐èdè àgbáyé. Eléyìí ló fi sọ ọ́ di mímọ̀ wípé tí òun bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ó ṣeéṣe kí òun máa sunkún, àti pé ó ti wáyé òun báyìí ìdí tí àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ṣe máa ń sunkún tí wọ́n bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, torí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ṣe iyebíye sí wọn.
Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.